Tó wo ló wà ńbẹ̀ yẹn? Ẹ ẹnìtàn, lọ wábi sùn sí lálẹ́ yìí, má jẹ́ kán pa ẹ́ mọ́ mi lọ́wọ́. Ó bá mi bẹ́ẹ̀ yẹn, lọ wábi tó máa sùn sí lálẹ́ yìí. Tó bá di lọ́la, kó kúrò ní rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ ibi tá a wà yìí, kó kúrò ńbẹ̀ pátápátá. Ó gbọ́ mi bẹ́ẹ̀ yẹn, wàá kúrò ńbí, bó jẹ́ kó padà sí abúlé.
Bá mi, ẹ fẹ́ dúró tì yín.
Má dúró tì mí. Tó bá ti débi tó ń lọ yẹn, ẹ lọ wá nǹkan tó lè fowó yìí máa ṣe.
Bá mi, ìfẹ́ fi yín lẹ̀.
Ó máa fi mí sílẹ̀, má dúró tì mí. Mo mọ bí màá ṣe rí ẹ. Ṣó gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Tó bá ti débẹ̀ yẹn, lọ wá ní tó máa fowó yẹn ṣe. Fowó yẹn ṣe nǹkan kan kẹ́ ẹ. Tó bá fi ṣe ní tó fẹ́ ṣe tán, ẹ sọ bí tó bá wà fún mi, kọ lẹ́tà sí mi, màá wá bá ẹ. Mo fẹ́ràn ẹ. Mo fẹ́ràn ẹ.